Ẹ káàárọ̀, a kí gbogbo yín kú ọjọ́ ìsinmi. Àwa ni ẹgbẹ́ tí ó wá láti ẹ̀ka ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi ọmọdé ti ìyá ìjọ Apostolic Faith ti ìwọ̀ oòrùn àti àárín gbùngbùn Áfíríkà tí ó wà ní abúlé Anthony, ìpínlẹ̀ Èkó. Orúkọ mi ni Ìbùkún Adéyẹyè. Orí ẹ̀kọ́ wa ti òwúrọ̀ yìí ni orúkọ wa nínú ìwé Ọlọ́run. A máa bẹ̀rẹ̀ ẹ̀kọ́ náà láti nípa kíkọ orin láti inú ìwé orin wa 192. Ẹ̀mọdé, ẹ máa wá ọ̀rẹ́ kan tí ẹ jọ máa kọ orin náà. A máa kọ orin náà lẹ́yìn tí aludùrú bá ti pe ohùn orin náà fún wa. Lódì kejì Jọ́dánì, àwa yóò pàdé bí yóò ti dùn tó. Lódì kejì Jọ́dánì, àwa yóò pàdé nílùú dídán nì. Bí ìwọ bá dọ̀run ṣáájú mi, sọ fáwọn ọ̀rẹ́ mi pé mò ń bọ̀. Lódì kejì Jọ́dánì, àwa yóò pàdé nílùú dídán nì.
Children, the second song we are going to be singing is from our Watch and Pray
Orin kejì tá ó tún kọ ní láti inú ìwé orin wa 48.
We are going to sing Standing to be led in prayer.
A ó kọ ẹsẹ̀ kejì ní ìdìde dúró láti gbàdúrà lẹ́yìn tí aludùrú bá ti fún wa ní ohùn orin náà. Olúwa, jọ̀wọ́ kọ́ mi nígbọràn sí ọ̀rọ̀ rẹ. Kò sẹ́kọ̀ọ́ tó dùn tó yìí kí n fẹ́ni tó kọ́ fẹ́ mi. Bàbá, jọ̀wọ́ máa tọ́ mi ní ọ̀nà rere tìrẹ. Kọ́ mi kí n lè jó lóòótọ́ sí ọ lọ́nà mi gbogbo.
Amen.
Àmín.
Let us pray.
Ẹ̀yin ọmọdé, ẹ jẹ́ ká gbàdúrà.
Our Heavenly Father, we thank you for this.
Ọlọ́run Bàbá, a dúpẹ́ fún àárọ̀ yìí.
We thank you that you brought us to
A dúpẹ́ pé ẹ̀yin lẹ mú wa wá sí ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi.
This lesson, please teach our heart.
Ẹ̀kọ́ náà, Jésù, jọ̀ọ́ wá kọ́ ọkàn wa.
Make us doers of your word.
Wá fi ẹ̀kọ́ náà yé wa.
On earth, we want to see you in heaven.
Nígbà tá a bá dọ̀run, a fẹ́ rí orúkọ wa nínú ìwé Ọlọ́run nítorí tá a gbàdúrà ní orúkọ Jésù.
Once again, the topic of our lesson for this morning is
Ẹ̀yin ọmọdé, lẹ́ẹ̀kan sí, orí ẹ̀kọ́ wa ní orúkọ wa nínú ìwé Ọlọ́run.
Let us recite our memory verse.
A fẹ́ kọ àkọ́sórí wa.
Then recite in your various homes.
Màá kọ́kọ́ kà á fún yín, ẹ̀yin náà ẹ sì kà á nínú ilé yín.
But rejoice, because your names are written
Ṣùgbọ́n ẹ kúkú yọ̀ nítorí a kọ̀wé orúkọ yín lé ọ̀run. Ìhìnrere ti Lúùkù orí 10 ẹsẹ̀ 20.
After two. One,
Ẹ̀yin ọmọdé, ẹ kà á lẹ́yìn òǹkà méjì o. Ení, èjì. Ẹ kúkú yọ̀ nítorí a kọ̀wé orúkọ yín ní ọ̀run. Ìhìnrere ti Lúùkù orí 10 ẹsẹ̀ 20.
Various texts that we are going to be reading.
A ní àwọn ibi kíkà tí ó pọ̀ díẹ̀. Ìfihàn orí 20 láti ẹsẹ̀ 11 sí 15. Ìhìnrere ti Mátíù orí 25 láti ẹsẹ̀ 26 sí 46. Dáníẹ́lì orí 12 láti ẹsẹ̀ 1 sí 3.
Open your Bible to
Ẹ̀yin ọmọdé, ẹ ṣí Bíbélì yín sí Ìfihàn orí 20, a fẹ́ ka ẹsẹ̀ 12 sí 15.
We'll be reading from verse 12 to 15. Children, have you opened your Bible? And I read. And I saw the dead, small and great, stand before God.
Mo sì rí àwọn òkú, àti èwe àti àgbà, wọ́n dúró níwájú ìtẹ́.
And the books were opened, And another book was opened, which is the book of life.
A sì ṣí àwọn ìwé sílẹ̀. A sì ṣí àwọn ìwé mìíràn sílẹ̀ tí í ṣe ìwé ìyè.
And the dead were judged out of those things which were written in the books, according to their works.
A sì ṣe ìdájọ́ fún àwọn òkú láti inú ohun tí a kọ sínú àwọn ìwé náà gẹ́gẹ́ bí iṣẹ́ wọn.
And the sea gave up the dead which were in it, and death and hell delivered up the dead which were in them, and they were judged
Ẹsẹ̀ 13. Òkun sì jọ́ àwọn òkú tí ń bẹ nínú rẹ̀ lọ́wọ́, àti ikú àti ipò òkú sì jọ́ òkú tí ó wà nínú wọn lọ́wọ́. A sì ṣe ìdájọ́ wọn olúkúlùkù gẹ́gẹ́ bí iṣẹ́ wọn. Ẹsẹ̀ 14. Àti ikú àti ipò òkú lé a sì sọ sínú adágún iná, èyí ni ikú kejì. Ẹsẹ̀ 15. Bí a bá sì rí ẹnikẹ́ni tí a kò kọ orúkọ rẹ̀ sínú ìwé ìyè, a sọ ọ́ sínú adágún iná.
Daniel chapter
Ẹ̀yin ọmọdé, ẹ jẹ́ ká ṣí Bíbélì wa sí Dáníẹ́lì orí 12.
Daniel chapter 12, verses 1 and 2.
Ẹsẹ̀ 1 àti 2.
1. And at that time
Ní àkókò náà ni Míkáélì Balógun ńlá nì tí yóò gbèjà àwọn ọmọ àwọn ènìyàn rẹ̀ yóò dìde. Àkókò wàhálà yóò sì wà, irú èyí tí kò tíì sí rí láti ìgbà tí orílẹ̀-èdè ti wà títí fi di ìgbà àkókò yìí. Àti ní ìgbà àkókò náà li a ó gba àwọn ènìyàn rẹ̀ là, àní gbogbo àwọn tí a ti kọ orúkọ wọn sínú ìwé ìyè. Ẹsẹ̀ kejì. Àti ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tí ó ti sùn nínú erùpẹ̀ ilẹ̀ ni yóò jí, àwọn mìíràn sí ìyè àìnípẹ̀kun àti àwọn mìíràn sí ìtìjú àti ẹ̀gàn àìnípẹ̀kun. Ẹ̀yin ọmọdé, ẹ jẹ́ ká pa Bíbélì wa dé o, ká sì gbé sí ẹ̀gbẹ́ wa.
The topic of our lesson for today is our
Orí ẹ̀kọ́ wa lẹ́ẹ̀kan sí ni orúkọ wa nínú ìwé Ọlọ́run.
You have names in your homes. You have the names that
Èyí a mọ̀ pé a ní orúkọ tí bàbá wa sọ wá, tí ìyá wa sọ wá. Wọ́n bá fẹ́ fún wa ní nǹkan, wọ́n á pè wá ní orúkọ wa pé ká wá gba nǹkan.
If they want to call me, they call my name, then send me message.
Irú èmi náà, tí bàbá mi bá fẹ́ pè mí, á pè mí, á sì rán mi níṣẹ́.
Here on earth, the names that we are given to by our parents, God also the angels in heaven know it.
Nínú ayé nìyí, orúkọ tí àwọn òbí wa fún wa,
So Here on earth,
òun ni wọ́n máa ń pè wá. Ohunkóhun tá a bá ṣe, áńgẹ́lì wà lọ́run tó ń kọ gbogbo nǹkan tá à ń ṣe, tó ń kọ ọ́ sílẹ̀.
Our names are written
Ohunkóhun tá a bá ṣe, a máa kọ nǹkan tá a ṣe síwájú orúkọ wa lọ́run.
Heaven, children, you've heard about heaven.
Ẹ̀yin ọmọdé, ẹ jẹ́ ká ṣọ́ra o. A ti gbọ́ nípa ọ̀run tẹ́lẹ̀.
But they don't want to do the things that please Jesus that will take them to heaven.
Wọ́n fẹ́ lọ sọ́run, ṣùgbọ́n wọ́n fẹ́ ṣe ohun tó tẹ́ Jésù lọ́rùn tó máa mú wọn lọ sọ́run.
Some of them. We have streets of gold.
Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló wà lọ́run. Ìta wúrà wà ńbẹ̀. Igi ìyè tó ń so èso oríṣi 12 ó wà ńbẹ̀.
You can take mango. You can
Bóyá máńgò ló fẹ́, bóyá pineapple ló fẹ́, wàá ka oríṣiríṣi èso nígi yẹn máa ń so.
Before you can go to heaven, you have to have your name written somewhere.
Ká tó lè lọ sọ́run, orúkọ wa gbọ́dọ̀ wọnú ìwé Ọlọ́run.
We have the book of life.
Ní ọ̀run lọ́hùn, ìwé ìyè wà.
Very sure in school every morning.
Gẹ́gẹ́ bí àwa náà ti mọ̀ pé ní ilé ẹ̀kọ́ wa, àwọn olùkọ́ wa wọ́n máa ń kọ orúkọ wa sí ìwé orúkọ, tí wọ́n sì máa ń pe orúkọ wa ní èrò òwúrọ̀.
The teacher will remark
Olùkọ́ wa á máa máàkì pé a wà nílé ẹ̀kọ́.
Registers that we can use to mark whether you are present or absent.
A ní ìwé tí a máa ń pè ní rẹ́gísítà tá a fi mọ̀ bóyá a wá sí ilé ẹ̀kọ́ wa tàbí a kò wá.
Like that too, but it is very big. I will show you an example.
A sì ní ìwé bẹ́ẹ̀ lọ́run tó jẹ́ ìwé tó tóbi.
Heaven, look at children, see this big book.
Ìwé Ọlọ́run tó wà nínú ayé òun ni Bíbélì.
The book in heaven
Àpẹẹrẹ rẹ̀ la fi hàn wá yẹn o. Ìwé tó wà lọ́run ó tóbi ju eléyìí lọ o.
And who is writing there? Who is writing?
Ta ló ń kọ orúkọ wa sílẹ̀ lọ́run o?
It's an angel.
Áńgẹ́lì ni o.
And whose name are written in heaven?
Orúkọ àwọn wo là ń kọ sínú ìwé ìyè yẹn?
Angel will write your name. What is your name? Peter Adegbolahan.
Bóyá Peter Adégbọláhàn lórúkọ ẹ̀, áńgẹ́lì máa kọ́.
Is going to be there. Time.
Ọjọ́ tó rí gbàlà, ó máa kọ́. Àkókò tó rí gbàlà, áńgẹ́lì máa kọ́.
And The book of life.
Ó máa kọ́ sínú ìwé ìyè.
You have to do something. You have
Ẹ̀yin ọmọdé, ẹ̀yin náà mọ̀ pé kórúkọ wa kó tó lè wọnú ìwé Ọlọ́run, ó ní nǹkan tá a gbọ́dọ̀ ṣe. A gbọ́dọ̀ gbàdúrà, a gbọ́dọ̀ rí ìgbàlà ọkàn wa.
I'm a sinner.
A máa sọ fún Jésù pé ẹlẹ́ṣẹ̀ ni mí o, mo máa ń parọ́, mo máa ń jalè, mo máa ń jà, mo máa ń búyàn.
Things you know you do that are wrong.
Gbogbo nǹkan tí mò ń ṣe tí ò dáa yẹn, màá sọ fún Jésù.
But Jesus wants you
Màá wá gbàdúrà pé kí Jésù kó wá dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Jésù mọ gbogbo ẹ̀ṣẹ̀ tẹ́ ń dá ẹ̀yin ọmọdé, ṣùgbọ́n Jésù fẹ́ ká fẹnu yín sọ ọ́.
Then be sincere, be truthful. Jesus can
Tá a bá ti ń jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa, jẹ́ ká sọ gbogbo ẹ̀ fún Jésù, ká má fi èyíkéyìí pamọ́.
Jesus knows. If you are lying, if because people are there,
Bóyá torí pé àwọn èèyàn wà ńbẹ̀ ló ṣe ń sọ ọ́ tó òjò lóòótọ́, Jésù mọ̀.
Before you can receive that salvation,
Kó tó lè rí ìgbàlà yẹn, o gbọ́dọ̀ jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ tọkàntọkàn.
Use His precious blood.
Àwa sọ fún Jésù kó wá fi ẹ̀jẹ̀ kó wá fi wẹ ọkàn ẹ, kó wá fi wẹ ẹ̀ṣẹ̀ ẹ kúrò. Ah, ayọ̀ Olúwa máa wá wọnú ọkàn ẹ lọ, ọkàn ẹ máa wá mọ́ láúláú.
And the spirit of God will bear witness.
Ẹ̀mí Ọlọ́run á wá bá ọkàn ẹ jẹ́rìí pé o ti di ọmọ Ọlọ́run.
That happens,
Nígbà tí èyí bá ti lè ṣẹlẹ̀, ní gẹ́rẹ́ tó bá ti ṣẹlẹ̀ báyìí, áńgẹ́lì ti mú gègé, ó ti kọ orúkọ rẹ̀ sí ìwé Ọlọ́run.
Oh, your name will be written there by the angel. Don't be surprised that the angel knows your name.
Ẹ̀yin ọmọdé, ẹ má jẹ́ ká máa wò pé báwo ni áńgẹ́lì ṣe mọ orúkọ mi. Áńgẹ́lì mọ orúkọ gbogbo ènìyàn tó wà nínú ayé.
Different names that they call.
The angel knows everything, and once the person is saved,
Áńgẹ́lì mọ orúkọ gbogbo ènìyàn. Ẹnikẹ́ni tó ti gba Jésù sínú ọkàn ẹ̀, áńgẹ́lì máa kọ orúkọ ẹ̀ sínú ìwé Ọlọ́run.
But children, there are some people, maybe they've been saved before.
Ẹ̀yin ọmọdé, àwọn kan wà bóyá wọ́n tiẹ̀ ti rí ìgbàlà tẹ́lẹ̀.
Their friend, they've already insulted them.
Àwọn ọ̀rẹ́ wọn ti bú wọn.
Back into sin. They are now lying.
Wọ́n ti wá padà sínú ẹ̀ṣẹ̀.
The devil has already come into their heart instead of them giving their salvation.
Wọ́n ti tún ń parọ́. Wọ́n ti ń jà.
The angel will just remove the person's name.
Áńgẹ́lì á mú orúkọ ẹnìyẹn kúrò nínú ìwé Ọlọ́run.
I want my name to still be in the
Èmi ò fẹ́ kórúkọ mi kúrò nínú ìwé Ọlọ́run, òun fẹ́ kórúkọ mi kó máa wà nínú ìwé Ọlọ́run.
You've been saved before. Before that
Owó ti rí ìgbàlà tipẹ́ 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 tipẹ́, ìgbàlà tipẹ́tipẹ́ yẹn, o mọ̀ pé ó ti lọ ò torí ó tún ti lọ ń dẹ́ṣẹ̀.
Your heart is no more there. You have to pray
Ìgbàlà yẹn kò sí ibẹ̀ mọ́. O ní láti gbàdúrà lẹ́ẹ̀kan sí i kí orúkọ ẹ̀ kó tún lè wọ inú ìwé Ọlọ́run, torí ẹnikẹ́ni tó bá dẹ́ṣẹ̀, áńgẹ́lì ti yọ orúkọ ẹ̀ kúrò nínú ìwé Ọlọ́run.
The name is written off, is cleaned off. So
Áńgẹ́lì á ti pa orúkọ yẹn rẹ́, ṣùgbọ́n wọ́n ní láti gbàdúrà lẹ́ẹ̀kan sí i kí áńgẹ́lì kó tún lè kọ orúkọ ẹ̀ sínú ìwé Ọlọ́run lẹ́ẹ̀kan sí i.
To amend your ways, to pray to Jesus.
Ẹ̀yin ọmọdé, a ní láti mú ọ̀nà yín tọ́, kẹ́ ẹ jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ yín kí áńgẹ́lì kó lè kọ orúkọ yín sí ìwé Ọlọ́run.
Angel to rewrite And there are some people, maybe they've not been saved before.
Àwọn kan bóyá wọn tiẹ̀ tí ì rí gbàlà tẹ́lẹ̀.
It's not too late. As far
Kò tí ì pẹ́ jù láti rí gbàlà o. Ẹni tí ò bá tí ì kú, ó sì ní oore ọ̀fẹ́ àti àǹfààní láti gbàdúrà àti láti rí gbàlà.
This morning, after we finish the lesson,
Lówùúrọ̀ yìí, lẹ́yìn tá a bá ti parí ẹ̀kọ́ yìí báyìí, tó bá ti gbàdúrà, tó sọ fún Jésù pé, à Jésù, mi ò ní dẹ́ṣẹ̀ mọ́, mi ò ní jà mọ́, tó jẹ́wọ́ ẹ̀ṣẹ̀, mo fẹ́ mọ ìgbàlà, mo fẹ́ kó fún mi ní ìgbàlà yẹn nínú ọkàn mi.
that Jesus, Once they close their eyes in death, ah, That's punishment.
Jésù máa fún ẹ. Gbogbo àwọn tí ò bá ti ní orúkọ wọn nínú ìwé Ọlọ́run, tó bá ti di ojú wọn báyìí tí wọ́n kú, iná ọ̀run àpáàdì ni wọ́n ń lọ.
Comparable to that. Hellfire is very hot.
Ọ̀run àpáàdì ó gbóná jọjọ, kò sómi ibẹ̀ o, iná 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 ni níṣẹ́jú ìṣẹ́jú.
Want your name to be in the book of life.
Ẹni tí ò bá ti fẹ́ lọ sínú iná yẹn á gbàdúrà, á jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ kí áńgẹ́lì kó lè korúkọ rẹ̀ sínú ìwé Ọlọ́run.
Tell him with all your
Á gbàdúrà pẹ̀lú gbogbo ọkàn ẹ̀.
Jesus is ready to receive you.
Jésù ti ṣetán láti gba gbogbo ọmọdé.
In our lesson. The first one.
Ohun tá a rí kọ́ nínú ẹ̀kọ́ tòní ni pé ọ̀run jẹ́ ibi tó lẹ́wà púpọ̀.
One tree, one tree, different fruits. And
A dẹ̀ gbọ́dọ̀ kọ orúkọ wa sínú ìwé Ọlọ́run nítorí pé ìwé Ọlọ́run ni ìwé ìyè.
Your name must be here on earth.
Orúkọ àwọn tó sì ń lọ sọ́run là ń kọ sínú ẹ̀.
It's not possible. Here on earth, you must write your name, you must have your name.
Ọ̀run kọ́ láti máa gbà, kí ṣègbà tá a bá dọ̀run là á ṣe ẹ̀kọ́ ò, nígbà tá a wà nínú ayé òun ni áńgẹ́lì máa ti kọ orúkọ wa sínú ìwé Ọlọ́run. Bí ẹ̀kọ́ wa ti rí nìyẹn.
We have a song that goes
A ní orin tí ó bá ẹ̀kọ́ wa mu.
The topic is God has blotted them out. We will sing after the introduction by the organist.
Jésù ti mú wọn kúrò. Bàbá ti wẹ̀ wọ́n nù.
God has blotted them
Bàbá ti wẹ̀ wọ́n nù. Mo ń yọ̀ pé mo dòmìnira.
God has
Bàbá ti wẹ̀ wọ́n nù. Ẹ̀ṣẹ̀ mi àtẹ̀yìnwá.
Chapter 40.
A kì yóò rántí wọn.
22.
Òótọ́ lọ̀rọ̀ rẹ̀. Adáríjì mí, adámiláre títí láéláé.
The topic of our Sunday school for next week is
Orí ẹ̀kọ́ wa fún ọ̀sẹ̀ tó ń bọ̀ ní ìlú Ọlọ́run.
Number 154. The text can be found in Revelation chapter 21.
Ibi kíkà wa ló wà ní ìwé Ìfihàn orí 21 ẹsẹ̀ 1 sí 27 àti Ìfihàn orí 22 ẹsẹ̀ 1 sí 21. Àkọ́sórí Ọlọ́run yóò sì nu omijé gbogbo nù. Ìfihàn orí 21 ẹsẹ̀ 4. Ẹ ṣé púpọ̀ fún àkókò yín. Ẹ darapọ̀ mọ́ wa ní ọ̀sẹ̀ tó ń bọ̀
God bless you.
ní agogo 8:30 òwúrọ̀ fún ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi mìíràn. Kí Olúwa kí ó bùkún fún yín. Ẹ jẹ́ ká gbàdúrà.
Thank you for today.
Ọlọ́run bá a dúpẹ́ fún ọjọ́ òní.
The opportunity.
A dúpẹ́ fún àǹfààní mìíràn tẹ́ tún fún wa.
We want our names to be written.
Torí a fẹ́ orúkọ wa ká kọ sínú ìwé Ọlọ́run.
This happen. We want to pray through salvation.
Jésù, a fẹ́ kó wá gba ọkàn wa là.
We don't want to deceive ourselves.
A fẹ́ tan ara wa jẹ.
Ourselves in hellfire.
A fẹ́ lọ sọ́run àpáàdì.
Do the needful. At the end of our life, we want to open
Ìgbẹ̀yìn ayé wa, a fẹ́ la ojú wa ká rí Jésù ní ọ̀run.
Amen.
Jésù wá ṣe bẹ́ẹ̀ fún wa. Àmín.